Olórí orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀ tí ó tún dá ìjọba padà fún àwọn alágbádá, ìyún ajagun-fẹ̀yìntì Abubakar Abdulsalam, ó mà ti sọ̀rọ̀ lórí ìdìtẹ̀gbàjọba àti ìfipágbàjọba kúrò lọ́wọ́ ìjọba alágbádá, pàápàá lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu lásìkò yìí, tí ọ̀gágun Abubakar Abdulsalam tó sì ti jẹ́ kó di mímọ̀ pé kò sí nǹkan tó dáa bíi ètò òṣèlú àwaarawa, ètò olóyìnbó ń pè ní democracy, àti wípé ìjọba democracy náà ó ní kí orílẹ̀-èdè Nàìjíríà kan yá máa bá lọ jẹ́jẹ́. Ẹ rántí wípé ní ìgbà tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ṣẹ̀ṣẹ̀ gba ìjọba, pàápàá lọ́dún 2023, ìní awuyewuye ló mà ti bẹ̀rẹ̀ wípé àwọn ológun kan wọ́n fẹ́ fipá gba ìjọba lọ́wọ́ ẹ̀, lẹ́yìn tí Tinubu sì ti rídìí jókòó tán, tí ọ̀pọ̀ èèyàn gbàgbọ́ pé awuyewuye náà yóò sinmi lórí pé wọ́n fẹ́ fipá gbàjọba lọ́wọ́ Tinubu. Níṣe ni àwọn kan náà sì tún ń gbìyànjú tí wọ́n ń gbèrò pé kí wọ́n fipá gbàjọba lọ́wọ́ Tinubu, pàápàá àwọn èèyàn láti ilẹ̀ Haúsá àti láàrin àwọn ẹ̀yà Fúlàní. Ìgbà tí wọ́n sì ṣe ìwọ́de tako ìjọba burúkú àti ebi nínú oṣù kẹjọ ọdún tó kọjá, níṣe ni àwọn ọ̀dọ́ ilẹ̀ Haúsá ni wọ́n ń na àsíá orílẹ̀-èdè Russia sókè, tí wọ́n ń pe àwọn orílẹ̀-èdè Russia àtàwọn ológun pé kí wọ́n fipá gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ọ̀pọ̀ èèyàn ló sì gbàgbọ́ pé bí wọn yóò bá ṣe ìdìtẹ̀gbàjọba lórílẹ̀-èdè yìí, àwọn tó jẹ́ bàbá àṣàlẹ̀ fún àwọn ológun tí wọ́n gbọ́dọ̀ mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà, ara wọn ni ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam. Eléyìí ló máa ń fẹ́ jẹ́ káwọn èèyàn gbọ́rọ̀ bàbá náà lórí ọ̀rọ̀ ìdìtẹ̀gbàjọba. Ṣùgbọ́n ní báyìí o, ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam, ọmọ bíbí ìpínlẹ̀ Niger, ó ti jẹ́ kó di mímọ̀ wípé ìjọba àwarawa ló dáa fórílẹ̀-èdè yìí, àti pé àsìkò àwọn ológun ti kọjá, tó lógun ò sì lè fipá gbàjọba lọ́wọ́ Tinubu. Ǹjẹ́ níbo ni ajagunfẹ̀yìntì Abubakar Abdulsalam ti sọ̀rọ̀ yìí? Níbi ayẹyẹ 100 ọdún tí wọ́n ti ń ṣe ẹgbẹ́ òṣèlú Nàìjíríà, èyí tí wọ́n pè ní 100 Years of Political Parties Evolution in Nigeria, 1923 to 2023, èyí tí àwọn ẹgbẹ́ oríṣiríṣi tí wọ́n wà ní Nàìjíríà, èyí tó ń pè ní Inter-Party Advisory Council, IPAC, tó jẹ́ ẹgbẹ́ òṣèlú oríṣiríṣi èyí tí wọ́n gbé kalẹ̀, níbi tí wọ́n ti ṣàfilọ́lẹ̀ ìwé tó ṣàpèjúwe àti àtúpalẹ̀ 100 ọdún tó ti ń ṣe ẹgbẹ́ òṣèlú Nàìjíríà, ìní ọ̀gágun Abubakar Abdulsalam ló ti sọ̀rọ̀ yìí. Ẹni tó sì lọ ṣojú ẹ̀ níbi ayẹyẹ náà tó bá a sọ̀rọ̀ ọ̀hún òun ni ajagunfẹ̀yìntì Abdulrasheed Aliyu. Bákan náà òun ni alága àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè yìí, INEC, ìyún ọ̀jọ̀gbọ́n Yakubu Mahmood náà wà níbi ayẹyẹ ìfilọ́lẹ̀ náà, tí abẹnugan ilé ìgbìmọ̀ asòfin kékeré làbújá, Speaker Federal House of Representatives, ìyẹn Honourable Tajudeen Abbas, òun náà sì wà níbẹ̀.